This palace, I can tell you, is home for me. Even before I became the governor, I've always had interaction, solid one, with the Arewa community through Baba. I still remember in 2014, or 2013, 2014, I came here and Baba was trying to make me comfortable. He tried to put on his generator and it didn't work well. And I said, Baba, I will send a replacement, and I did. So we have been together. I feel the pain of everybody involved here because, yes, properties were lost. We can replace properties. Yes, it may be painful. When the fire started and I was contacted, I said they should send a fire truck here. The fire truck was vandalized, damaged. So I told the people that, well, yes, it's annoying that we have to use money that we could have used for something else to replace those fire trucks, to rebuild all of these places. But those ones are very minor. When human life is lost, there's no way for us to replace it. We cannot make life. And that is something that is irreversible. So my message is that of peace. We all have to come together, and I thank my brother governors that have come here, first to identify with us in this period of crisis, and also to show solidarity with our efforts towards uniting everybody. So as a government, we will continue to look for an avenue to restore a peaceful coexistence for all of us. Please, I want you to join hands with us. And we also acknowledge that sometimes we process information and we may not get to the root of the issue. But if everybody here, if we're looking for a way to resolve these problems, then if you see something, say something to us and we will address the challenges frontally. So again, on behalf of the government and the people of Oyo State, I want to thank Your Excellencies for your time this morning. This is for us a period to show leadership for the country at the top level, to pull together. And you can see, for those who are trying to politicize security and loss of lives, it's appalling. We have my brother, Governor of Zamfara, he is PDP, I'm PDP, the APC, but Nigeria transcends PDP, APC, and all of that. And that is why we're pulling together in one accord to find a solution that will restore peace to Oyo State and to our country. And those carrying fake news, Just as we were coming here, we read that about 6,000 people, some faceless guys said they are volunteers. And our understanding is the individual who even wrote that article stays in the UK. In the comfort of his UK, is stoking fire around here. And some of the people that are not aware, they will easily buy into it and start doing something that we will all regret later. So please, when they said 6,000 people were holed up, they're volunteers, they're looking for ways to move them to Kano. I told my brother governor that we can only get the truth from the people on ground. And on our way here, we made a stop at Bodija Market, a random stop. We saw the guy selling onions. I said, okay, where are you from? He said, from Sokoto. So for some of us, we're just looking for a simple way to make a living. So I ask the promoters of fake news and divisive news to please desist. Let us have the chance to give our people the opportunity to earn their decent living. Thank you, and may God bless you all. Mo ń wo ojú àwọn èèyàn láti ilé Sẹ́ríkì Ṣáṣá tí mo fi débì. Mo sì rí i pé inú yín ò dùn. Mo rí àwọn ìṣọ̀ tí ò jóná, ṣùgbọ́n torí pé mo ti ọjà yìí, wọn ò lè ná. Nǹkan kan péré ni mo fẹ́ bá yín sọ lónìí. Ìbéèrè mi sí yín ni pé ṣé ẹ̀yin lẹ fi ìjọba yìí sórí àlééfà àbẹ́yìn kọ́? Tó bá wá jẹ́ pé ẹ̀yin lẹ fìjọba yìí sórí àlééfà, ìjọba yìí á ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ fún yín. Mi ò fẹ́ kí ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan, mi ò fẹ́ fẹ̀mí ẹnì kankan pàdánù mọ́. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí wọ́n wà ní Ṣáṣá bíi ń tá jẹ là ń wá o. Ọlọ́run ò ní jẹ́ ká pàdé nǹkan tá a jẹ wá. Mo ti sọ̀rọ̀ ní ìjẹta tí mo wá sí ọ̀dọ̀ baálẹ̀ ń bì. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ mi tí wọ́n wá. N táwọn náà wá ṣe ò ní pé wọ́n bá àwọn Haúsá tó wà ní ọ̀dọ̀ Sẹ́ríkì Ṣáṣá, wọ́n bá wọn sọ̀rọ̀. A tún jọ wá síbí láti bá wa sọ̀rọ̀, láti sọ pé ẹ jẹ́ ká fi èdè nú, gbogbo wa ti jọ ń gbé papọ̀. N tí a fẹ́ ó ní ìlọsíwájú àti ìdàgbàsókè ẹnì kọ̀ọ̀kan wa àti agbègbè wa. So mo fẹ́ bẹ̀ yín ni, wọ́n ní láti bí àwọn ikọ̀ kan wọ́n ti lọ bá Sẹ́ríkì Ṣáṣá, wọ́n ti jọ ṣèpàdé papọ̀. Tó bá jẹ́jọba tí ẹ fi sórí àléfà fúnra ara yín ni, ẹ jọ̀ọ́, Ẹ ń láti trust the judgement wa gẹ́gẹ́ bí ìjọba to watch out for you and to ensure that we coexist peacefully. Kò sí nǹkan tí a lè ṣe nínú hílàhílo nínú ibi tí kò bá sí ìfọ̀kànbalẹ̀. Àwọn tẹ́ ẹ ní wọ́n lọ sí Ìròkò tí wọ́n lọ nájà ń bẹ̀ máa ti bẹ̀ náà. Tí gbogbo yín bá ti wá jọ sowọ́pọ̀, ẹ máa gbọ́ mi o. Tí gbogbo yín bá ti fọwọ́sowọ́pọ̀, tí ẹ ti agree lórí bí a ṣe fẹ́ ṣe tí ó fi jẹ́ pé kò ní sí ìtàjẹ̀sílẹ̀ ń bì, ẹ wá bá mi, màá wá ṣí ọjà náà. So abẹ̀yìn ni, abẹ̀yìn ni, abẹ̀yìn ni, mi ò ní fi ẹ̀mí ẹnìkankan yín ṣòfò. Ẹ ṣeun, mo dúpẹ́ o.